Yorùbá dùn olóyin. Yorùbá dùn olóyin. Ìyá mi, bàbá mi, ẹ kọ́ mi ní Yorùbá. Yorùbá dùn. Ẹ máa kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu àwọn ògo wẹrẹ. Wọ́n ní Yorùbá dùn olóyin. Ìyá mi, bàbá mi, ẹ kọ́ mi ní Yorùbá. Ìpèníjà ni eléyìí jẹ́ fún ẹ̀yin òbí. Àwọn ọmọ wọ̀nyí wọ́n fẹ́ kọ́ èdè Yorùbá, èdè abínibí wọn. Ìtorí náà ni a ṣe gbé ẹ̀kọ́ Yorùbá sílẹ̀. Ẹ̀kọ́ yìí yóò wà ní ọ̀nà méjì. A ní ìkan fún àwọn ọmọ ọdún 4 sí ọmọ ọdún 8. Nínú eléyìí ni a ó ti máa kọ́ wọn bí a ti ń sọ Yorùbá. A ó máa kọ́ wọn ní ẹ̀yà ara. A ó máa kọ́ wọn ní ìkíni ní èdè Yorùbá. Ìpele kejì ó wà fún àwọn ọ̀dọ́ tí wọ́n ti mọ ìwé kọ mọ̀ọ́kà. A ó máa kọ́ wọn ní ABD tó jẹ́ ìbẹ̀rẹ̀ kíkọ́ èdè Yorùbá. A ó sì máa kọ́ wọn ní bí wọ́n ṣe ń ka èdè Yorùbá, bí a ṣe ń fi àmì sí orí Yorùbá. A ó máa kọ́ wọn ní gbogbo ìyẹn nínú àwọn ẹ̀kọ́ wa. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin òbí. Ẹ ó máa rí ibi tí ẹ ó ti pè wá ní ojú amóhùnmáwòrán yín. Ẹ pè wá kí ẹ fi orúkọ àwọn ọmọ yín sílẹ̀ kí a bá lè bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ yìí ní pẹrẹu. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ilé-iṣẹ́ ABN tí wọ́n jẹ́ agbátẹrù fún ìsọjí èdè Yorùbá, pàápàá fún àwa tá a wà lẹ́yìn odi. Ó ṣe pàtàkì nítorí wípé wọ́n ní ẹni tó sọ ilé nù ńkọ́, kí ná ló ṣe o, ó so àpò ìyà kọ́. Nítorí náà, ẹ jẹ́ kí a gbé èdè abínibí wa, èdè Yorùbá, ẹ jẹ́ kí a gbé ní àrùgẹ. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Olúfúnkẹ́ Adénọ́lá. Mò ń rọ̀ yín, ẹ má jẹ́ kí a fi ojú yẹpẹrẹ wo ètò tí a gbé sílẹ̀ yìí.
Mi imú